Ìṣẹ̀ǹbáyé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Ó lé kéńkà. Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Àánú ó ní orin màmá Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù kan tí mo fẹ́ kọ. Wọ́n ti máa ń kọ ní tipẹ́ wọn ni gbogbo ogun ni ọba mi ṣe màmá ṣe kan kún gbogbo ogun ni ọba màmá Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù ẹni wọn mo ti kọ́kọ́ gbọ́ orin. Ṣé nǹkan tó yà mí lẹ́nu ni pé ọ̀sẹ̀ tá a wọ̀ yìí bó ṣe dáa tó ogun pọ̀.
Lẹ́nu ọ̀sẹ̀ tá a ṣe kó sí.
Lẹ́nu ọ̀sẹ̀ tá a ṣe ogun pọ̀.
wọ̀ Ogun pọ̀.
Ṣé ìrẹ̀ ogun yìí sì rèé orin màmá Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù ní ọkà jù ẹ̀ tó màmá òun kọ orin òbí bíi ọmọ kẹ́yẹ̀ máa fi orin bú ọ̀tá bí kò lọ pé ọba ń gbé báàgì ẹ ẹ máa ń gbé báàgì wá ọ̀tá mi ò gbọ́dọ̀ wọ́ yàrá àbí kí wọ́n sàwọn kankan sáfìsì sá láti. Lẹ́nu yìí fi ń wò wáyé ó gbé ní ọ̀sẹ̀ tá a wọ̀ yìí báyìí oúnjẹ Michael ló dúró tì mí lẹ́gbẹ̀ẹ́. Kí ló ń tún pé ẹgbẹ́ bá bí aláya ẹ̀dá Kó dán wò.
kó dán wò.
Èmi bá mo tiẹ̀ ní tún tu Michael yẹn pé wọ́n ọdún nìkan ni kódà Kí ló ń tọ́ yìí ló mẹ fúnra mi ọ̀sẹ̀ yìí máa lágbára.
ó gbèjà ẹ gidi ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn kan tẹ̀lé pé orílẹ̀-èdè Nàìjíríà o kíníkan kìnìkan ní èso kíníkan ní Oúnjẹ Michael tí wọ́n ní bọ́ bàbá ní sẹ́kọ̀ wọn lọ jẹ̀mí wá ní bàbá ẹ bá ti jà ẹ farabalẹ̀ ẹ farabalẹ̀.
Kò sí kan.
Àánú Olúwa pọ̀.
Mo ń gbọ́.
Ìdí tí mo fi gbá èyí wọlé rè o, Olúwa ogun gbèsè ní ayé mi bá mi ṣẹ.
Èmi gan ò fẹ́.
Torí Ọlọ́run àwọn ṣọ́ọ̀ṣì kan máa ń gbàdúrà lọ́dọ̀ ẹlẹ́mìí máa ń gbọ́ Olúwa wà gbàdúrà ọ wà pariwo bí ẹni tí ṣòkòtò ẹ̀ ya ní kinní kan náà kí ló ṣẹlẹ̀ gan ọ pariwo bí ẹni tí ilẹ̀kùn ọkọ̀ mú lọ́wọ́. Olúwa ta ló ń fi gbèsè bá mi bẹ́ẹ̀ pọ̀ ẹ̀mí mọ́ pẹ́ẹ́sì ntí mi lè dákọ ẹ sáà ti mọ ibi tí mo fọwọ́ sí o ẹ lọ́wọ́ ìdá kọ́lọ́ bá wa ṣẹ́ ogun gbèsè Nàìjíríà ni ibi tí mo gbà wọlé tí mo fi ní kọ́lọ́ wọ̀ ṣẹ́ ogun torí ogun pọ̀. Ǹjẹ́ báwọ̀ pé owó gbèsè ètò ìṣúná nìkan lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ó ti wọ 20.64 trillion naira.
Trillion naira.
Ẹ kì í ṣe bílíọ̀nù, kì í ṣe mílíọ̀nù, mílíọ̀nù má máa sọ̀rọ̀ mílíọ̀nù mọ́.
Trillion.
Tírílíọ̀nù ni o.
Ọlọ́run bá a sọ.
Lábẹ́ ìṣèjọba bàbá yìí nìkan òun mo fi sọ pé ó ní màmá Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù ni ó.
Ó yẹ
Orin wọn ní ọ̀tọ̀. Torí pé bàbá tó bá ti fẹ́ ka sáàmù tó jẹ́ pé orin ló fẹ́ fi ṣẹ́gun orin màmá ò ní ọlọ́pọ̀.
Ní òwe o ti gbọ́ èyí lè.
Ìgbé kí ni?
Pé ó ṣeé ṣe ká ta gáàsì oní 12.5 kg ní 10,000 náírà kó tó di oṣù kejìlá.
Ayé ò ní bàjẹ́, ò ní sórí ìgbà àánú má ṣe bẹ́ẹ̀.
Lọ́wọ́ ọ̀rọ̀ ogun tó sọ.
Orin tí mò ń sọ àánú má ṣe bẹ́ẹ̀ ẹ ní sórí ibú ẹ má ṣe bẹ́ẹ̀.
Èmi kọ́ mo wí bẹ́ẹ̀.
Ta ló sọ
O ti fẹ́ mọ̀ fẹ̀sùn kàn mí.
Ẹ ní ìgbẹ̀sùn kan mọ̀ kan lóye náà.
Àwọn alágbàtà gáàsì ìdáná ló kéde bẹ́ẹ̀.
Mo sì wá ń ronú bóyá kí màmá Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù bóyá kí wọ́n bá mi sún Sabbath night wọn kúrò ní December 5 kí wọ́n bá mi sún wá sẹ́yìn torí ọ̀rẹ́ mi pé àmì ní ìfẹ́ dúró di odidi December lọ́nà ká ló lè lọ́bẹ̀ ká lọ ṣẹ́ ogun Nàìjíríà. Àánú ìjọ ti gbọ́ ọ̀rọ̀ yìí lágbára o.
pé kí ni
Orílẹ̀-èdè Nàìjíríà tó ń wò tá a wà ń bẹ̀ ẹ́ gẹ́gẹ́ bá a ṣe wà lọ́yọ̀ kan lọ́dà tá a bá yọ pín.
Rárá.
Èmi kọ́ mo sọ báyìí.
Àmọ̀ṣẹ́bí wọ́n ló sọ bẹ́ẹ̀.
Dádì wa Dáàdì gbogbo wa Ọ̀ṣínbàjò, àwọn náà kéde.
Ọdún kéde bẹ́ẹ̀.
Àwọn náà kéde.
Nínú ìwé ìròyìn Tribune, mi ò mọ̀ bí o ti gbọ́ ìròyìn eléyìí o.
Mi ò gbọ́ o.
A kò fẹ́ ìwé òfin ti ọdún 1999 mọ́. Òun ló ń fi àwọn èèyàn wa sínú ìṣẹ́.
Agbẹnusọ fún ìjọba àánú ti dágbẹnusọ mo ń gbọ́.
Ẹgbẹ́ ọmọ Yorùbá kan, ìyẹn Voice of Reason Advocacy for Social Development Foundation.
Àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ náà ló kéde bẹ́ẹ̀.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé abala búrẹ́dì méjì yìí, ẹ̀yà búrẹ́dì méjì, adìẹ kan àti kírètì ẹyin kan náà la fi ń bọ́ àwọn ọmọ iléèwé ní táàmù kan.
Kí ó tiẹ̀ ní kan ọmọléèwé.
Ẹyọ kan. Níwèé ìròyìn Daily Post lọ́wọ́, èmi sì ń sọ fún ẹ ẹ ń báwọ̀ bá rí àní sọ.
Ìwé yín wo gan-an?
Ẹ ẹ má sọ pé ìwò ẹni tí mo kà ó pa àwọn òwò, wọ́n sọ pé mi ẹ̀yin wo ni o ti fẹ́ máa kó mi pọ̀, àmọ́ yẹ káwọn yẹn máa dá òtún ipò tí mo wà.
Ẹ̀yin wo? Kọ́ wá sọ pé ṣé ààrẹ mi
Ààrẹ mọ̀kúnnù náà, olóúnjẹ ìpínlẹ̀ Cross River ló kéde bẹ́ẹ̀.
ló kéde bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post, Ọlọ́run nìkan ló ní ẹ̀mí mi, ara mi ti le koko.
Àìní náà sọ bẹ́ẹ̀, ara ẹ̀ lè kó bá tàrí ẹ̀ bá le, o ò lè wá sọ́fíìsì lónìí. Èmi sì wà kọ́ lọ́nà lẹ́lẹ̀ mi ẹ̀ sórí òkun ẹ̀mí ẹ̀ kò fẹ́ tó lè ga.
Rárá tí
Wọ́n sọ fún wọn tí ẹ̀fẹ́ bí ẹ̀sùn mi, wọ́n lẹ́nu wọn ti ń mú belebele bí ẹni dókítà báyìí ní ìsìn ẹ́
àwọn ni ó sì mọ̀ pé ó sì mọ̀ pé ọmọ jẹ́jẹ́ lè.
lójú àlá ìjọ ń bẹ̀.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Tinubu ló kéde bẹ́ẹ̀.
Bàbá Tinubu ilé èmi tiẹ̀ ti rò pé ọwọ́ ọlọ́nà lẹ̀mí bàbá wa bí ó bá ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá Tinubu ló kéde bẹ́ẹ̀.
Àánú Olúwapọ̀.
Mo ń gbọ́.
Ìkéde lélẹ́yìí o, ìkìlọ̀ sí ni, má jẹ́ kí APC lù ẹ́, àánú, tako àwọn ẹgbẹ́ òṣèlú tó kù nípínlẹ̀ Ògùn.
Èmi báwọn tèmi ṣe jẹ́ oníròyìn lèmi kò sí. Kò sọ pé kan bẹ́ẹ̀ ni o, èmi ò sí nídìí òṣèlú.
Oníròyìn yẹn ẹ ń gbàgbọ́ náà yẹn pé ìwọ oníròyìn, mo má jẹ́ kí àwọn ẹgbẹ́ kan kí wọ́n lù ẹ́ tako ẹgbẹ́ ẹ.
Yóò ṣe ṣe, yóò ṣe ṣe tá a ti ka ìròyìn sí etí àwọn
Kò ṣeé ṣe. Etí àwọn aráàlú nìkan ní ti owó tí ẹ̀kọ́ mọ̀ ń bá rí. PDP àti LP náà ló sọ fún kọmíṣánná ọlọ́pàá tuntun tí wọ́n gbé lọ sípínlẹ̀ Ògùn.
Àgbàdo wa ń sọ pé èmi
Ẹ a gbọ́dọ̀ sọ fún wọn náà pé ẹnìkan sọ, ó ní dókítà, ó ní sọ̀rọ̀ ilé lówó báyìí, mo ní kò kú lówó. Ó ní a máa sọ fún ẹ kó wá sẹ́gbẹ́ wa wá sẹ́gbẹ́. Ó ní àwọn ẹgbẹ́ tó ń lówó so ìkọ́kàn lówó lásán níbi kìíní ni olóṣèlú ni wọ́n lọ sábà mọ́ ní àtọ́ Ọlọ́run jẹ́ káwọn ọmọ ẹ̀kún náà wọ́n ti tèmi náà. Nígbà bá tún lọ pé olóṣèlú ní ìsìnkú ẹ̀ tún lọ rà mí, kẹ́ ẹ lọ rà mí pa kí n tó máa tọ́jú ẹ̀yẹ fáwọn aráàlú.
àbí. Bí ọ̀pọ̀ ẹ̀yà ṣe ń lógun láti kúrò ní Nàìjíríà fi hàn pé a nílò àtúntò.
Bẹ́ẹ̀ ni.
Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, Àlùfáà Túndé Bákàrè.
Bàbá Gani Adams náà sọ bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá wípé tí ò bá sí àtúntò kó tó di 2022, wọ́n ní ó ṣeé ṣe kí 2022 burú ju 2021 lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. O sì fẹ́ irú kan bẹ́ẹ̀.
Lélẹ́yìí tá a sì ń wọ̀ yìí lóòótọ́, ẹ pure water, ọ èèmọ̀ pé wọ́n mu pure water, ó ní inú kànga ni wọ́n máa mú tó kò lè yí ẹ. Pure water débi ₦400 per bag, ẹyọ kan mú kan ní báyìí.
Láti bí ₦100, 120 tó wà láyé ìgbà kan.
Láti ₦100 kí ni ó rántí pé ₦45 là ń rà ń gbà yẹn.
Mi sọ àgbáyé ti pẹ́.
Ìgbà yẹn tó ti pẹ́.
Bẹ́ẹ̀ ti pẹ́ bí sọ́yìn
Láti ₦100 ó wá fò sí ₦400.
400. Láti wá ṣe lórílẹ̀‐èdè yìí, oúnjẹ wọn, omi náà tún wọ́n. Ọlọ́run ṣàánú wa.
Bọ́lọ́wọ́n wa olómi tá à ń pọ́n lẹ̀. Àánú, nínú ìwé ìròyìn Punch, ẹ má gbìyànjú, ìwọ àtàwọn akẹgbẹ́ rẹ, ẹ má dry rẹ̀.
Mo ń gbọ́.
Tẹ́ ẹ bá gbìyànjú láti ṣe ìwọ́de, chai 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 chai, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín. Èmi kọ́ ọmọ sọ bẹ́ẹ̀. Ilé kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó náà ló kìlọ̀ fáwọn.
Ó tẹ̀ ń ṣèkìlọ̀ wípé ara wọn
Bí wọ́n ti sọ ni mo sórí bí sórí èmi àti kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó bíi 5 to 6 ni.
mọ̀ra yín.
Tó bá ti kan 5 tán báyìí, 6 lọ́kàn ẹ́. Bí mo ṣe ń kàwé báyìí, wọ́n wò mí.
Gẹ́gẹ́ bí cousin ẹ̀ àbí cousin mọ́mí ẹ̀.
Inú ẹ̀gbọ́n àti brọ́dà kò sí kọ́sìbẹ̀, ẹ̀gbọ́n àti brọ́dà ọ̀nkù Àwọn náà wá lọ fẹ́ brother àǹtí sister mọ́mì eléyìí tó wá wá sí ìlú wa.
Ẹ ṣe tán mọ́ra yín.
Àṣà a close gan, a close gan, a close gan.
Bí mo bóyá ti gbọ́ òye Pé bàbá ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ilé kéòní ẹni tí wọ́n náà tí èyí tó ń lu àwọn ọmọ ní àlùbami jọ́sìn, ó sọ pé òun lọ́wọ́ sí o, pé bó ṣe ń ná ọmọ òun yẹn ó tó òun lọ́rùn rẹ̀.
Pé kí nìyẹn o? Ṣé Ṣé ẹni ní kan tẹ́mi tiẹ̀ mọ́ rí gbẹ́rẹ̀ lára àwọn ẹ̀fẹ̀ tẹ́mi náà wọ́n ṣe, I mean, all these ladies will say, "I need somebody that will handle my stubbornness." Mo ní lọlé kéwú àfọwọ́ olùbù stubbornness àti wọn àti stubbornness wọ́n ń lù ẹ́ lálùbami. Wọ́n ti jẹ́ àlùbami ọ̀hún ló wá mú àwọn ọmọ yìí. Bàbá ọmọ wa ló ń fọwọ́ sí.
Ó lè fọwọ́ sí bẹ́ẹ̀. Ó ní nǹkan lòun nìkan na ọmọ onílù bẹ́ẹ̀.
Nílùú bàrà.
Bẹ́ẹ̀ ni.
Tọmọ bá wá gbàbẹ̀ kú.
Kò lè gbàgbẹ́ kú nínú bàbá sọ. Ẹni tí bàbá rẹ̀ sọ nìyẹn.
Àwọn oníkó ó ti wá ṣèǹjẹ ọmọ òun, ó ti yí wọn níwà padà.
Nínú fọ́nrán rẹ̀, ní òrò tèmi.
Àníbi àmọ́ mi kò fẹ́ràn òun lánàá, àmọ́ mi tó wọ fẹ́ràn òun nígbà mo ń wò tọ̀. Ǹjẹ́ ọjọ́ mọ̀ pé lórí ọ̀rọ̀ tó kà ń èmi náà wà níbẹ̀ lórí nínú ìwé ìròyìn Punch, àwọn tó ń bẹnu àtẹ́lu bí wọ́n ṣe mọ àwọn ọmọ ilé kéwù madrasa, irú àwọn èèyàn yẹn, irú ẹ̀yin tẹ́ ń bẹnu àtẹ́lu báyìí, irú yín lẹ̀ máa ń kọ́ ọmọ yín kó lọ fún BB Naija. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Má tiẹ̀ wò mí rárá. Don't looking at me.
Yẹ kí Nígbà tó sọ ọ̀rọ̀ náà.
Don't looking. You can be looked but you cannot looking. Múríkì ló sọ bẹ́ẹ̀, ẹgbẹ́ múríkì ni.
Lọ́rọ̀ Sunday Igboho, ìjìjàgbara Yorùbá Nation kò lè di àpatì, a kò ní dákẹ́. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, Gani Adams ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dì pẹ̀ ní dákẹ́. Mo rò pé wọ́n ló sọ pé ẹ̀ ní dákẹ́, mo fẹ́ sọ pé tó ìjọba ààrẹ Buhari ó ti wà lára àwọn báńsọ yìí.
Rárá.
Ǹjẹ́ bẹ́ẹ̀ pé Buhari pọ̀mọ́ ààrẹ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ààrẹ yín owó iṣẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Bí wọ́n ti kọ́ síbẹ̀, bí wọ́n ti kọ́ síbẹ̀ ni. Wo má jẹ́ kí Ọmọ́tọ́lá Adébọ́lá má jẹ́ kó máa wò mí bí èèyàn burúkú. Sórí dáàbì ọmọ èèyàn gidi ni ọ́. Mo sì ti rọ́mọ òun náà, olóhùn jẹ́ Adébọ́lá, ìgbádùn tí wọ́n jẹ́ Ọmọ́tọ́lá, wọ́n rò pé àwọn ọmọ wọn jẹ́ pé ọ̀rọ̀ ọlá ẹni first generation wọn ni wọ́n kọ́kọ́ so wọ́n jẹ́ kó máa wò bí èèyàn burúkú. Èèyàn rí lèmi.
Nígbà tí ọlọ́ tí a sọ pé ààrẹ yín
Ọ̀dà ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo wa jọ oúnjẹ dẹ́nà pé ààrẹ wa kùnà láti mú ìlérí rẹ̀ ṣẹ, ìlérí tó ṣe ní London lórí ẹ̀ka ètò ẹ̀kọ́, ó kọ̀ kò mú ṣẹ.
ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Lọ́dọ̀
Ìdá 5 péré, ìdá 5 péré ni ti ń lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́, 5% péré.
pé nínú ìwé ìròyìn Punch, ìdí tíjọba kò fi tí ì lé owó ìrànwọ́ orí epo báyìí, àwọn alágbàtà NNPC àtàwọn onímọ̀ bẹ́ẹ̀ ni àwọn sọ.
Àwọn náà ló sọ pé a lè yọ báyìí o, a lè yọ, a lè yọ.
Wọ́n làwọn ò lè yọ báyìí o. Bẹ́ẹ̀ ni
Àánú yóò fún ẹ lélẹ̀ kó tó di wípé gbogbo wọn pé ìpínlẹ̀ Kwara wọ́n ti ní kí ọ̀gá iléèwé kéwù tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ pé kán lọ́rọ́ kúnlẹ̀.
mò ń gbọ́. Ṣé pẹ̀lú bí àwọn ọ̀kan lára òbí ẹ̀ ṣe jẹ́ bí
Wọ́n ní kó bàbá rẹ̀ wọ́n pẹ́ wípé wọ́n tún ti wá gbé ìgbìmọ̀ dìde tó ìgbìmọ̀ alábẹ́sẹ́ pélépé ẹ ṣèwádìí.
wọ́n sọ pé
Kí ló ń sọ yìí? Ṣé o pé easy ni? Àánú bẹ́ẹ̀ ń sọ lóun náà, agbẹjọ́rò àgbà kan ó ti ń dúnkokò mọ́ Màlàmí o.
mo ń gbọ́.
Ó ń dúnkokò mọ́ Màlàmí o pé òun ó gbé baba lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ $62 billion, owó tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ iléeṣẹ́ epo nǹkan kan mọ́ epo rọ̀bì tí ìjọba sì ti ilé ẹjọ́ sì ti pàṣẹ pé tó kí wọ́n dá owó ń padà, àmọ́
Lórí kíni? Nítorí kíni? Wọ́n ti ṣe bẹ́ẹ̀.
bí èyí ò ti rí lápá abẹ́ òun ìjà lọ sókè lọ́hùn tá a bá dé ẹ á fẹ́ káwọn èèyàn dá sí ọ̀rọ̀ ti àwọn ọmọ ilé kéwù, àmọ́ ẹ rọra sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo pé ọ̀rọ̀ ọ̀hún kó má wàá dàbí ẹni pé ọ̀rọ̀ ẹlẹ́sìn dé láàmú gbé wọ̀.
Rárá.
Ẹ má jẹ́ àfojú ẹ̀sìn wò, ẹ jẹ́ àfojú nítorí pé ẹ̀sìn ti bẹ́ẹ̀ sọ wá di nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ àfojú ọmọnìyàn, ẹ jẹ́ àfiwò, ẹ jẹ́ á sì fi ọ̀rọ̀ tó ní bọ́jẹ̀tì yẹn náà ká tún sọ̀rọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ lórí ìdá 5 tí ń lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ó jẹ́ mẹ́ta, ká tún sọ̀rọ̀ lórí ìyẹn náà, ẹ̀ka mọ̀ bí ó ti à ń lọ à ń bọ̀ àti dé.
Ọmọnìyàn tó wá bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. A tún sọ̀rọ̀ lórí ẹ̀
Kaftan Television Yorùbá, Kárí ayé Sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúpẹ́ àánú máa ń kí àwọn ará ilé ní pápápá.
Ojúmọ́ ayọ̀ náà ni ó tún mọ́ wa lónìí. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò yìí, ètò wa Ǹjẹ́ Ẹ Ti Gbọ́. Ẹ gẹ́gẹ́ bí ẹ̀rọ tí máa ń ṣe lórí ètò yìí, a máa ń mú ọ̀kan òjọ̀kan ìròyìn wá sójú ìwòran yín kí ẹ̀yin ará lè kẹ́ bá lè mọ ohun tó ń lọ láwùjọ wa. Orúkọ tèmi ò tí ì yí padà, Àánú Olúwapọ̀ ọmọ Ògúnníyì náà ní orúkọ mi.
Àánú.
Mò ń gbọ́.
Samuel Olúbáyọ̀ Ọlámídé ló kọ tèmi, ọmọ ayélujára yìí, ọmọ òkèdè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yọgbọ̀n, ojúlówó ọmọ ọ̀yẹ́lẹ́ja tó dolóògbé ń gbòòrò olú ìdèrè ńjọ́sẹ̀ mi máa sọ pé mọ́ èmi ni mínísítà fáwọn ẹlẹ́ja lọ́rùn báyìí tó torí tí tó bá ti fún mi lówó láyé gbàgbé o, ò jẹja lọ́rùn mi o, train by bàtà mi àbí mo wá bẹ́ẹ̀ sọ pé mo ní interest ó wá ní no, kò sẹ́ja.
Ṣé dandan ni?
Ó wà lè mọ tó máa lose ní kò sẹ́jà lọ́rùn. Mc tó yaski yaski miski yaski yagba yaski entertaining, refreshing and tantalizing yín náà rèé. Ẹ wọ́n ẹja ṣe bẹ́ẹ̀, ẹja máa jálẹ̀ bí àpò ìwà kan máa jálẹ̀ bí àpò ọ̀sẹ̀ yìí òkùnkùn sàn wá.
Àmín o.
A ṣe rere ń bẹ̀, ara àánú gbà, ohun rere ní ọ̀jẹ̀ tiwa, ìbànújẹ́ ò ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan nù wa.
Àmín, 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 àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, àtẹ̀yin tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ wa náà, gbogbo yín la gbàdúrà fún. Ẹ̀yin tẹ́ ẹ pé bí ká má kú ká má kú ní ìfẹ́ yín, àbí ká má wà ká má wà, á gbàdúrà gbogbo yín pátápátá, Ọlọ́run ọjà ara àánú gbà.
Irọ́, olólùfẹ́ wa ní dodo wọn.
Ẹ ní gbogbo àgbáyé, Jésù kò jẹ́ Jésù gan-an, kò lólùfẹ́ gbogbo àgbáyé, Anábì Muhammad lólùfẹ́ gbogbo àgbáyé náà tanra rẹ̀.
Olólùfẹ́ wa dodo.
Nínú ìwé ìròyìn Punch, ẹ̀mí sà kì í dàrí torí ká kí yiniyini àwọn ganigani náà ká sì kan ká kí wọn, torí yiniyini lọ́jọ́ ká yé mọ̀ bá ti tó. Àwọn ganigani bí wọ́n bá gbọ̀n wá, àwọn náà ò ní mọ̀ bá ṣe mọ́. Àwọn lọ́jà máa sáré ẹ́ tá a fi débi tá a dé. Bí a bá sì ti ń gbà wá sí i láì mọ̀ sáré síwájú sí i tá a sì máa lọ ẹ̀yẹ sábà máa tẹ̀wájú nínú ìwé ìròyìn Punch àánú.
Mo ń gbọ́.
Gbọ́dọ̀ wọ́n pé gbèsè ètò ìṣúná lábẹ́ ìṣèjọba rẹ̀ Muhammadu Buhari náà ni ó ti bọ́ sí ₦20.64 trillion báyìí. Ẹ̀ka ètò ìṣúná náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé jáde. Iléeṣẹ́ ẹ̀ka ilé tí ó ń bójútó ètò ìṣúná ní orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n ti sọ pé iye gbèsè eléyìí tí ń bẹ ní ẹ̀ka ètò ìṣúná lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni ó jẹ́ ₦20.64 trillion lábẹ́ ìṣèjọba ààrẹ Major General Muhammadu Buhari. Gẹ́gẹ́ bí wọ́n ti fi léde, wọ́n ní eléyìí tí àwọn fi léde yìí náà ni ó wà láti ọdún 2016 sí ọdún 2020. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ₦7.97 trillion náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ya láti ilẹ̀ òkèèrè àti ní abẹ́lé láti fi rí dájú pé wọ́n gbé àwọn gbèsè ọ̀hún. Gẹ́gẹ́ bí Investopedia, ìbò ńlá ni wọ́n kọ síbẹ̀ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní eléyìí náà lè ṣẹlẹ̀ lójú náà àti lè rí dájú wípé àwọn ọgbọ́n àwọn iṣẹ́ tó yẹ kíjọba àpapọ̀ ó ṣe ṣùgbọ́n tí owó ò tó iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi lọ ya àwọn owó ọ̀hún. Ẹ sì máa ń gbàgbé pé ìjọba àpapọ̀ náà ni wọ́n tún sọ pé àwọn tún fẹ́ lọ yá owó kan láti fi fìnáǹsì bọ́jẹ̀tì ọdún 2022 tá a sọ lọ́sẹ̀ tó kọjá wípé kí lẹ̀yìn rí sí i. Táwọn kan sọ pé tó bóyá kí wọ́n lọ ta àwọn rìfáínárì wa, tẹ́mi sọ pé èmi ti mọ̀ pé ibi tí wọ́n padà já sínú. Táwọn kan sì ń sọ wípé tó àwọn ti mọ̀ pé torí pé wọ́n tún lè tà á fún ara wọn, òun náà ni wọ́n tún ṣe gbé ìgbésẹ̀ ohun tí wọ́n padà gbẹ̀yìn ẹ̀ náà nù sí tí wọ́n ti lè fi ẹnu bà á lórí ọ̀rọ̀ gbèsè tí wọ́n wọlé. Èmi wọ́n ń béèrè gẹ́gẹ́ bí ààrẹ mẹ̀kúnnù lórí àwọn èèyàn ti ń gbé káàkiri àánú pé àbí kákókó yọ gbogbo àwọn eléyìí tí ó lè mú gbèsè wá kíjọba àpapọ̀ yọ kúrò,
Èyí tá a fi ń jẹ gbèsè ní gbogbo.
èyí tá a fi ń jẹ gbèsè wọn, ìwọ̀nba tí owó wa ká kíjọba àpapọ̀ kí wọ́n kọ́ sínú ètò ìṣúná, àbí kí ló ní mo èmi ń rò bẹ́ẹ̀ ni o.
Níwòye tèmi, ó yẹ ká ní ọ̀nà tá a fi máa mówó wọlé sórílẹ̀-èdè yìí.
Ẹ nígbà wọn kọ síbí, wọ́n ní owó tó wọlé fúnjọba àpapọ̀ wọ́n ní ₦3.42 trillion, àmọ́ owó tí wọ́n ná kọjá wọn
Mo gbàgbọ́ pé a tún lè ṣe jù bá a ṣe ń ṣe lọ.
á lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
A ní ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́ọ́nì lórílẹ̀-èdè yìí tá a lè wo owó níbẹ̀.
Yọ̀dà fún sọ́pọ̀ ká ní pé ilé ìfọpo wa tí wọ́n ní kí wọ́n tà wọ́n, ká ní pé máa ń ṣiṣẹ́ dákun, ṣé a sọ wípé a ṣẹ̀ṣẹ̀ máa lọ ra epo wọlé?
Ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni tó ń ṣiṣẹ́.
Kí ló dé táwọn sọ̀rọ̀ sọ́bsidì lójoojúmọ́ tí a sọ̀rọ̀ òkè ilé ìfọpo wa ọ̀dà èló ni?
Bẹ́ẹ̀ ni,
Èló ni? Ṣé 3 trillion ni wọ́n parí ẹ̀?
ẹ jẹ́ ká tún ṣe.
Ọ̀dà aya 3 trillion A tún gbogbo ẹ̀ ṣe. Gẹ́gẹ́ bí dátà ti gbé jáde, àánú ilé ìfọpo tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n bá ṣiṣẹ́ dáadáa fún ti Nàìjíríà nìkan, àní máa lọ ra epo láti ta mọ́.
Bẹ́ẹ̀ni. Àwọn ará orílẹ̀-èdè mi gan wọ́n tún á mọ rà.
Wọ́n tó máa ra epo lọ́dọ̀ wa.
Owó tún máa wọlé sí i.
Eléyìí tá a bá wá gbé lọ sí ìlú òkèèrè pé a fẹ́ kọ́ lọ rìfáì yẹn, àwọn náà wọ́n máa ra nǹkan wọn, owó ọkàn máa wọlé báwa, kò ní jẹ́ báwa tún ṣẹ̀ṣẹ̀ ń náwó síta mọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló dé tá a ṣe rí òun? Èmi rọ àwọn èèyàn bá kí wọ́n rọra dá sí apá abẹ́hùn ní fẹ́rẹ́ńjógí ìṣónlẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Nínú ìròyìn Kaftan Post, ó ṣeé ṣe ká ta gáàsì oní 12.5 kg ní 10,000 náírà kó tó di oṣù kejìlá ọdún yìí, àwọn alágbàtà gáàsì ló kéde bẹ́ẹ̀. Wọ́n lè gbọ́ àwọn alágbàtà gáàsì ìdáná wọ́n ti ń kọminú lórí bí wọn kò ṣe rí ọjà tà, èyí tó mú kí gáàsì ọ̀hún máa fi ojoojúmọ́ gbówó lórí ní Nàìjíríà. Akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Bassey Essien, ló sọ ọ̀rọ̀ yìí níbi ìpàdé ìta gbangba kan èyí tí ẹgbẹ́ náà ṣe pé ó ṣeé ṣe kí iye owó tí àwọn aráàlú ń ra gáàsì náà di 10,000 kó tó di oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn alágbàtà gáàsì náà ní púpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí í lo èédú àti iná igi nítorí ọ̀wọ́n gógó gáàsì. Wọ́n ní bí Essien ní ìjọba àpapọ̀ gbọ́dọ̀ ṣe àtúnyẹ̀wò àwọn owó orí tó ń gbà lórí àwọn ọjà tí wọ́n ń kó wọ Nàìjíríà láti ilẹ̀ òkèèrè àti iye owó orí VAT. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kí àwọn máa ta ìwọ̀n gáàsì 12.5 kg ní 10,000 náírà. Bí bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹgbàá nínú ìròyìn Kaftan Post lọ.
Èmi fẹ́ wọ́n tún dá sí eléyìí náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ dá sí ọ̀rọ̀ gáàsì o.
Ah, ó ṣe pàtàkì.
Mo lọ ra gáàsì lánàá, àní sórí ibú sórí kékeré tí mo ń lò. Òun mo ní mo fẹ́ lọ rà lánàá, wọ́n bá ní 3 kg, wọ́n bá ní 2,000.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní owó kíni, èló ni 1 kg? Wọ́n lé ní 650. N bò ₦50 orí ètò ti wá wá onígáàsì náà ni ohun tó wọ́n nà ní mo ní ah wo ó ní gba ₦50 eléyìí o, 650 gáàsì kan.
Ah, ó ti ń lọ bí ìlọ́po méjì owó tá à ń fi rẹ̀ tá à ń ṣe tẹ́lẹ̀.
1 kg. Ìlọ́po méjì àbí ìlọ́po mẹ́ta bóòlù ti ń sọ báyìí gáàsì tọ. Ẹ dá sí o, ẹ dá sí o. Èyí lèyìn náà mo fẹ́ káwọn èèyàn dá sí, bóyá ká tiẹ̀ kọ́kọ́ ka ilé, ká wá mú tàwọn ọmọ ilé kéwù, ká lọ kó lọ mú tàwọn ọmọ ilé kéwù kẹwàá náà sọ̀rọ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà tó ń wò yìí, a lè ṣe bẹ́ẹ̀, a lè dá wà. Ààrẹ, igbákejì ààrẹ wa ló sọ bẹ́ẹ̀ pé àti Yorùbá o, àti Ìgbò o, àti Haúsá, pé ká má wulẹ̀ tán ra wa, pé bá a ti wà lọ́kàn yìí náà nìkan ni ó lè ràn wá lọ́wọ́. Ọwọ́ níwèé ìròyìn Vanguard lọ́kẹ́ wò yìí o. Ṣùgbọ́n eléyìí tí mo wá fẹ́ kà gan náà ni wípé ẹ̀yà búrẹ́dì kan, ẹ̀yà búrẹ́dì méjì yíyan, two slice of bread, two loaf of bread rather, adìẹ kan àti kírètì ẹyin kan náà là ń fi ń bọ́ àwọn ọmọ iléèwé ní táàmù kan. Olóúnjẹ ìpínlẹ̀ Cross River ló sọ̀rọ̀. Ẹgbọ́n o, olóúnjẹ tó ń ṣiṣẹ́ fún ìjọba ìpínlẹ̀ Cross River náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, eléyìí tí wọ́n ń ṣe school feeding, ṣé ẹ rántí fífún àwọn ọmọ lóúnjẹ ọ̀fẹ́ náà ni wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní pé two loaf of bread yìí, búrẹ́dì méjì péré tó fi jẹ́ adìẹ kan àti kírètì ẹyin kan àti kèwé ni wọ́n ń pè ní àwọn kìnìún tí wọ́n máa fi sáàbù oúnjẹ Bámidélé, àwọn Bámidélé wọn ní 50 náà ni àwọn ń lò fún 70 children, àwọn ọmọ 70 ní táàmù kan. Wọ́n gbà tó ń sọ̀rọ̀, wọ́n ní àpé láti ọdún 2020 títí di àkókò yìí tó fi di October ọdún 2021, wọ́n ní ẹ̀ẹ̀kan péré ni wọ́n ti sanwó fáwọn. Èyí ò nìkan kọ́, ó ní owó tó yẹ káwọn máa gbà, ìlàjì ẹ̀ ní àwọn tó ń gbà náà, bó jẹ́ pé ẹ̀ẹ̀kan ni wọ́n tún san, ìlàjì ẹ̀ náà ni àwọn tó ń gbà. Ńgbà wọn wá sáà sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, èmi ọmọ bí wọ́n parí ọ̀rọ̀ sí, kí àwọn èèyàn lọ ka ìyókù nínú ìwé ìròyìn Daily Post.
Ọ̀rọ̀ sí
A sì ń sọ wípé à ń fáwọn ọmọ lóúnjẹ, ìjọba sì ń sọ pé bílí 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 làwọn ti ná sí i.
lọ́ fi fún àwọn ọmọ lórí.
Níbo lowó yìí ń wọlẹ̀ sí? Àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, àwọn wo gan lowó yìí wọlé sọ́wọ́ wọn? Ẹ̀ẹ̀kẹta, nígbà tó yí arábìnrin kan sọ̀rọ̀ tí mi fẹ́ dákọ rẹ̀, wọ́n dákọ rẹ̀ sínú ìwé ìròyìn, báyà kébì náà kúkú dákọ rẹ̀ torí wọ́n kúkú ti dákọ rẹ̀. Wọ́n ní Rosemary Jimmy ló kọ rẹ̀. Wọ́n nígbà tó ń sọ̀rọ̀, ó ní oúnjẹ táwọn fún àwọn ọmọ, ó ní is unfortunate, ìyẹn ni pé burú jáì. Nígbà tí ẹni tó ń fún wọn lóúnjẹ bá lè sọ pé ó burú jáì,
Kò tiẹ̀ sí bí òṣèlú mọ́ burú jáì nígbà tẹ́ bá ń lọ bẹ́ẹ̀ni méjì.
adìẹ kan, búrẹ́dì méjì, Àti Ó burú púpọ̀.
Ah ah. Ó burú púpọ̀. Ìjọba sì ń fọn rere káàkiri pé àwọn fáwọn ọmọ iléèwé lóúnjẹ.
ní Oúnjẹ. Ẹ̀yin bẹ́ẹ̀ fáwọn ọmọ yín lóúnjẹ lọ sùkúù tó lé pé ẹ wò pé kí ẹ dákun, ẹ má fi àjà àwọn ọmọ ọlọ́mọ, ẹ máa gbé oúnjẹ lọ fún wọn o ní Cross River. Ẹ èmi sì mọ̀ pé gómìnà ìpínlẹ̀ Cross Rivers wọ́n wá nǹkan ṣe sọ́rọ̀.
Wọ́n wá nǹkan ṣe sọ́rọ̀.
Wọ́n wá nǹkan ṣe sí bí wọ́n
Nínú ìwé ìròyìn The Nation, bàbá ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ilé kéwú ó sọ pé òun lọ́wọ́ sí ìjìyà àlùbami náà. Bàbá ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ ilé kéwú tí wọ́n lù bí ẹran ní ìlú Ìlọrin ti sọ̀rọ̀ pé òun lòún fún àwọn aláṣẹ ilé kéwú náà ní àṣẹ láti lu ọmọ òun bẹ́ẹ̀. Ọjọ́ Sátidé ni fídíò kan jáde sí orí ayélujára èyí tó ṣàfihàn mẹ́rin lára àwọn ọmọkùnrin ilé kéwú náà tí àwọn akẹgbẹ́ wọn lù wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan. Nínú fídíò náà láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lù ń kúnlẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan, tí akẹ́kọ̀ọ́ mẹ́rin míì tó jẹ́ ọkùnrin sì ń fi ẹ̀gbà lù wọ́n. Bí wọ́n fẹ́ ka ìpínlẹ̀ ìròyìn ọ̀hún, ẹgbàá ní ìròyìn The Nation.
Ẹ lórí ìwé náà nínú ìwé ìròyìn Punch àti Kaftan Post, MURIC wọ́n ní àwọn tí wọ́n bẹnu àtẹ́lu bí wọ́n ṣe mú àwọn ọmọ lórí wọn ni wọ́n kó àwọn ọmọ wọn lọ fún bíbí Naija. Ẹni tó jẹ́ adarí àti olùdásílẹ̀ ẹgbẹ́ Muslim Rights Concern ìyẹn Professor Isaac Akintola náà ló ti sọ̀rọ̀ lónìí láàárọ̀ yìí tó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n má dájọ́, kí wọ́n má kàn bọ́ sí ẹnu orí ìdájọ́ báwọn lórí bí wọ́n ṣe lórí fọ́nrán fídíò tó ń káàkiri bí wọ́n ṣe na àwọn ọmọ ilé kí ó nípínlẹ̀ Kwara. Ṣùgbọ́n o, bàbá wa sọ wípé lóòótọ́ irú ìjìyà wọn ó ti pọ̀ jù. Bàbá sọ wọ́n ní it's too harsh. Torí àwọn èèyàn tó máa gbẹ ẹgbẹ́ múríkì o, wọ́n ṣe báyìí, wọ́n tún ṣe báyìí. Kẹ́ ẹ gbọ́ dáadáa pé bí ìjìyà wọn ti pọ̀ jù, àmọ́ kó má jẹ́ wípé àwọn èèyàn máa wá sọ pé bí wọ́n ti ṣe kò dáa, kò ṣe gbá, kò ṣàwo. Ẹ̀wẹ̀ lórí ẹ̀ náà, ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n tún ti wá ní ohun tó jọ̀gá ilé kéwù kó lọ rọ́ọ̀kúnlé náà. Àwọn tí wọ́n mọ àwọn ọmọ ìṣẹ̀lẹ̀ ẹ̀rọ náà lọ pàṣẹ fún wọn.
Kí ló wò tí ibẹ̀
Ẹ bá wo fáwọn wọn pé ẹ nà dáadáa, ẹ nà dáadáa, wọ́n tún lọ kó ẹgbàá wá, ẹ nà dáadáa, ẹ nà dáadáa. Èmi sì rò pé obìnrin ń bẹnu àwọn ọmọ yìí, kì í ṣe pé bí wọ́n ṣe nà wọ́n làwa náà sọ pé bẹ́ẹ̀ kí wọ́n má kí wọ́n má kí
Kí jìyà má wà fún
kí ìyà má wà fún ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ṣẹ̀. Àmọ́ àwọn wò pé ọlọ́mọdé àárí bí ò ti dá.
Wọ́n ní pé ọba ní kàwé dídùn ìwọ̀n adégun.
fún ìwọ̀n ọ̀rọ̀ Wáyé pé bébè ṣe gùn nìyẹn ṣe fẹ́ dáná, ìyẹn ọ̀dà náà sùn lé o. Torí tá a bá wò dáadáa, èèyàn mẹ́rin ló di ọmọ kan, gbogbo wọn sì wọ́n nà lórí nà ní gbogbo ẹ̀. Tí nǹkan bá lọ ṣẹlẹ̀ ńkọ́? Àti pé àwọn ọmọ yìí náà bí pé wọ́n nà wọ́n o, gbogbo àwọn ọmọ òun ṣe ní ọkàn jókòó wọn ò sunkún. Ọlọ́run pé àwọn gan ti mọ́ wọn lára, àbí bóyá àwọn gan náà ni wọ́n ṣe ni wọ́n ti jẹ tíra mágbẹ̀yẹ òdùn mí. Kódà ilé tó gbóbìnrin láàrin wọn, nígbà tí mo rí bí wọ́n ti tún nà níbi tí ara mímú máa sọ o lé o, tàbá wò àti pé tí wọ́n tún ṣe náà, a lè sọ pé báyìí ni àbí báyìí. Àmọ́ ẹjẹ́ àdókè lọ́n bá bá padà dé káwọn èèyàn kúkú dá sí i ká mọ. Ẹ má wàá sọ̀rọ̀ àlùfàǹṣà ní sórí ibo wọ́n mọ lóyún o, ìjọba mọ lóyún o. Ọmọtọ́lá gan mọ̀ pé èmi fúnra mi, wọ́n bàdá ọmọ bàbá Ọmọtọ́lá jàre, wọ́n mọ̀ pé èmi fúnra mi ilé tèmi abẹ́ kaftan mọ́ wà lọ́wọ́ yìí, kò sí ohun tí ó sì. Ẹjẹ́ àdókè lọ́n bá ti lọ́wọ́ wá ti dé, àwọn máa tẹ̀wájú, à ń lọ, à ń bọ̀ àti ìdè.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléré tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé rẹ bá mi mú jó. Ẹ̀yin ẹ̀mí tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó adúpẹ́ adúpẹ́. Àkókò rẹ fún àwọn èèyàn láti máa ṣe bẹ́ẹ̀, láti máa pè wọlé sórí ètò yìí. Ẹ bẹ́ẹ̀ bá ti wá ń pè, ẹ tètè sọ orúkọ yín, ibi tẹ́ ẹ ti ń pè, kẹ́ ẹ sì yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá, ká lè ṣe kíni o, ká lè gbọ́ra wa yé.
Pátápátá. Ká lè gbọ́ra wa yé.
Ẹ̀wẹ̀ àánú, Sọ fún wọn dáadáa, ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣá o, ẹ má rẹ̀ ẹni pé ń sọ pé wọn sí mbẹ̀ ń wá sórí ètò lónìí.
Ẹni nìkan ló ní, ẹni lásán ló ní.
Èrò kankan náà lájọ ń sọ wọn pé kí Nàìjíríà lè dá.
Gẹ́gẹ́ bí ìwọ́n ṣe wọ́n sọ nípínlẹ̀ Ọ̀yọ́ gbà náà, wọ́n ní àjùmọ̀ṣe gbogbo wa ní.
Àjùmọ̀ṣe gbogbo wa ni, àjùmọ̀ṣe gbogbo wa ni. Eléyìí ó sọ pé Buhari kùnà láti mú ìlérí eléyìí tí ó ṣe ní London lórí ẹ̀ka ètò ẹ̀kọ́ ṣẹ, eléyìí tí ó ń sọ pé ìdá 5 náà ni ẹ̀ka ètò ẹ̀kọ́ ń gbà. Ààrẹ Muhammadu Buhari náà ni wọ́n sọ pé kò mú àwọn ìlérí eléyìí tí ó ti ṣe lórí àwọn ìdá tí ó máa wọ ẹ̀ka ètò ẹ̀kọ́ lórí ètò sọ pé 50% náà ni ó máa wọ̀ ọ́. Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Hello.
Ẹ̀lú, à ń gbọ́ yín, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Àìyí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ó rebete yìí náà rebete. Eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó ti sọ wípé ìdá 50, 50% náà ni wọ́n máa ṣe sí ẹ̀ka ètò ẹ̀kọ́, ṣùgbọ́n wọ́n ní ìdá tó ń wọ ẹ̀ka ètò ẹ̀kọ́ lọ́wọ́ yìí kò kọjá 5 point láti ọdún 2015. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ̀sìn ẹ̀kọ́ ètò.
Yes sir.
Ọlọ́run ló bá ètò jẹ́.
Àmín o, àmín o, àmín o.
Ọlọ́run àgbàlagbà lọ́gbàlà ní tí mo sọ̀rọ̀ láti sọ̀rọ̀ láti lọ.
Láti Ìlọrin.
Láti lọ mo ti sọ̀rọ̀.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ẹ̀rí Nàìjíríà, Ọlọ́run tó bá kó síbi tá a fẹ́.
Àmín o.
Gbogbo ọ̀rọ̀ tó kálukú ń sọ gbogbo ọ̀rọ̀ ìlú wa ń lọ. Ṣùgbọ́n ìsọ ìṣe ìgbẹ́ ìsọ. Ọ̀dàbí ẹgbẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà ti parí pẹ̀lú ọ̀pọ̀ ìlérí tí wọ́n ń darí wa. Ní ti tèmi fẹ́ bá gbàgbé nígbà wa tó ń gbà tá a ti wà ní primary school. Tá a bá ti lọ school àárọ̀ nígbà yẹn, wọ́n fún wa níbi kọ́ọ̀tù méjì àti kọ́ọ̀tù mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
A sì mú tọ́. A bá ti dé school, àwọn èèyàn ń já ara pẹpẹ́ẹ̀tù àti ara bọ́ǹsì.
Bẹ́ẹ̀ni.
Á jẹ́ èyí tó ti wà. Lónìí èmi lè àgbẹ̀ tí ìjọba kan fún àwọn ọmọ ẹni oúnjẹ kankan. Èyí lè ní pẹ̀lú ọmọ gan lọ nísìsiyìí.
Hmm. Hmm.
Ọmọ tí wọ́n bá tó ń lọ sí ìlú kan ló ń jẹ ẹdín ń lọ ẹni tí kò díẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá.
Tó ilé ayé ti gbọdọ̀ rí nù.
Tọ, ẹ ṣeun.
Torí ìjọba ò lè kárí gbogbo wa tábà parọ́ fún ara lóko.
Àbí, àbí.
Ẹ̀gbọ́n mi ẹ̀ báyìí, Ọlọ́run ló jẹ́ kí Nàìjíríà bàjẹ́.
Àmì.
Lórí ti tààfà àpàṣẹ sísẹ̀ rẹ̀ sí.
Ẹ̀hẹ́n.
Ọ̀rọ̀ ní ojú náà ara wa káwà bẹ̀rẹ̀ sí ẹ̀dọ̀.
Hmm.
Ẹ bá wò ìbò ìsìn ní ìlú òyìnbó.
Hmm.
Wọ́n ní àwọn ẹni òbí tó bá ní ọmọ náà kò ìjọba àwọn ọgbọ́n tí wọ́n ń dá sí wọn.
Hmm.
Ká tó wáyé pé agbọ́mọ sílẹ̀ ẹ̀kọ́ olùkọ́ fún àdúró olùkọ́.
Hmm.
Ẹ̀fọ́ ìgbà tí ò dá ní.
Hmm.
Ẹ́ ó ìjọba jẹ́ kò sì jẹ́ Nàìjíríà gbọ́ pẹ̀lú Ọlọ́run ní ìjọba jẹ́.
Àmì o, àmì o. Àmì, àmì.
Àmín, àmín.
Kò sì jẹ́ ní àrà ìsọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun láti Ìlọrin. Ìdí tí mo fẹ́ kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ ní pé ṣe àwọn pé Ìlọrin. A ní ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa, ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà sí náà tó tún máa lù jẹ́nà Ìlọrin. Mo fi ní wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣeun. Ẹlẹ́ẹ̀kàrọ̀, ẹlẹ́ẹ̀kàrọ̀. Àbà àbà ẹlòmíì ń bẹ̀ ń bẹ̀.
Ó ti rebete.
Ẹlẹ́ẹ̀kàrọ̀. Yìí náà tún rè ọ̀pọ̀lọpọ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. This is 21 missed calls. Ẹ má bínú, kì í ṣe ọ̀dọ̀ wa o, nẹ́tíwọ̀kì ní ṣe bí ó ṣe ń ṣe. Ẹjẹ́ àgbẹ̀tẹ̀lòmíì. Ẹ̀lú, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà.
Lórí ètò ìlú wa yẹn,
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa gbóhùn sókè díẹ̀, orí ètò náà lẹ́wà.
lórí ìrìn pẹ̀lú
Ẹ bá wa gbóhùn sókè díẹ̀, dákun.
Mo tó ń yẹ yìí ní iṣẹ́ bá inú ìpínlẹ̀ bọ́ sórí àwọn ìpa ìyàwó àwọn àgbègbè ìyàtọ̀ fún jẹ ní àjùbọ̀ wọn lọ, ìyàtọ̀ fún jẹ àjùbọ̀ wọn lọ,
Tọ̀.
ìyàrá ẹ̀kọ́ kan ọ̀sẹ̀ tó jẹ́.
Máa ṣe níyàn tó ń
Mhm.
ẹlẹ́sìn lẹ́sìn. Wọ́n bá máa ṣe bá ẹlẹ́sìn náà kó jẹ́ àwọn oṣù lẹ́nu tó bá ṣe kalẹ̀ tó wọ́n fi lẹ́sìn lẹ́sìn.
Mhm. Mm.
Ìyẹn náà tó pọ̀ ṣẹ̀dá ṣe níyàn tó ń ìyẹn náà bẹ̀tẹ̀ àwọn ọmọ náà.
Àmín. Tọ̀ tọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìyàwó lórí rẹ̀ lánàá nítorí tó bá nílò kàkà wọn náà ló máa dà pọ̀ fún nípa ìpínlẹ̀ jẹ́ òkè.
Tọ̀. Ẹ̀mí ò ẹ ṣeun. Ẹ ntáwọn sọ ni wípé tó bá yẹ pé àwọn agbófinró ni ó mú àwọn ọmọ òun, pé tí wọ́n ìyà tí wọ́n fi jẹ wọ́n yọ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, pé ìnàkúnà ni àwọn agbófinró náà máa ń na, àmọ́ kò irú àwọn náà ó yẹ kí wọ́n ṣe níwọ̀ntúnwọ̀nsìn.
Jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, ẹ ṣeun lápá abẹ́yìn. Ẹbí ẹ káàárọ̀.
Ọlọ́run tó lọ́wọ́.
Ẹ káàárọ̀ sà.
Kábíyèsí o.
Àkóso
Ẹ sà.
Ọlọ́run ní tò. Àmì o, àmì o.
nípa ìfánájì Ọlọ́run bẹ́ẹ̀ kó bá kó fún Ọlọ́run ní lórí èmi nìkan mọ́ta rẹ̀.
Yes sir. Àmì, àmì o, àmì o.
Àmín.
Báwa Abdulrasaq láti ká.
Àwọn tó fún ọmọ ọjọ́ níbi ìwúra owó àtàwọn kúrẹ̀ ní wọ́n ti ra ọjà lọ́wọ́ padà. Ọ̀gbẹ́ta kó bá ṣe ìfẹ́ wa lọ gbogbo tó ń bọ́ ẹ̀fọ́ pé fún ìlọrí ní ìlú ìfẹ́ wọn tí ọ̀gá ti tó ìfánájì tó wá sí. Àwọn lórí ìgbà gbọ́dọ̀ lọ́wọ́ Nàìjíríà.
Àbí?
Ibi tí kọ́mọ Nàìjíríà dé tó lè tẹ́ wa tó ta kọ́ àyè tí sọ̀rọ̀ yìí.
Hmm.
Ìjọba bá ọkọ̀ bọ́ọ̀lù ní ilẹ̀ gbogbo lọ ẹlẹ́rìí mẹ́rìndínlógún lọ tí wọ́n bọ́ kọ̀ kékeré kékeré ní wọ̀.
Hmm. Hmm.
Dípò tó wá pé kí wọ́n lọ nínú.
Hmm.
Ọ̀gá ọmọ tó dìbò alábòsí wa sí òun ní ìdílé ìdílé.
Tọ̀.
Kọ́lá ọ̀gá ìjọba ọkọ̀ wọn ní bẹ́ẹ̀ nípa sí àṣà àti wọ́n ní ilẹ̀ mọ́rùn ìlú.
Hmm.
Kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́ Ìsìlámù fi gbogbo wọn kọ́ wa.
Hmm.
Àwọn yìí lọ́nà tá a ti gbà kó wọn lè gbégbá kan wọ́n tó ìgbọ́ ìgbọ́ kọ́.
Hmm. Hmm. Ẹ ṣeun.
Wọ́n kò rọrùn bá àwọn ẹbí gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn ní ìgbà tí bí wọn lọ dájú.
Hmm. Hmm. Ẹ ṣeun. Hmm.
Àmọ́ ìtọ́nà tó lẹ̀ bá yà pẹ̀lú kò rọ bẹ́ẹ̀ ni.
Hmm. Hmm.
Ìgbà pẹ̀lú àwọn àbọ̀ gbọ́ sí kíláàsì kìíní.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, àdúpẹ́.
Ẹ ṣé púpọ̀.
Ẹ bàbá tó sọ̀rọ̀ yìí, àáfà Ọlọ́run ni bí n tó bá sì mú àáfà tó lè sọ n tó sọ yìí pé ànábì òfin kọ́ wa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mi tiẹ̀ wá wọ̀ kì í ṣe pé à ń da àáfà yẹn lẹ́bi o bàbá, à dá yín lẹ́bi o, bẹ́ẹ̀ à sì dá lé kéwù lẹ́bi.
Níbi pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Nǹkan à ń sọ ni wípé pẹ̀lẹ́ pé ó ti fẹ́ pọ̀ jù, àti wípé nígbà tẹ́ ẹ mọ̀ wípé irú nǹkan báwọn ọlọ́mọdé gbòdì irú àwọn ọmọ yìí náà.
Bẹ́ẹ̀ ni. Ọmọ mi ń gbabẹ̀ lọ, ọmọ mi ń gbabẹ̀ lọ.
Irú èmi náà báyìí nísìnyí níléèwé gẹ́gẹ́ bí olùkọ́, èmi á máa nà ọmọ dáadáa, àmọ́ èèyàn gbọ́dọ̀ tún ṣe ní wọ̀ntúnwọ̀nsì.
Pẹ̀lẹ́.
Ẹgbẹ́ ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir.
Kí lórúkọ mi ní pè láti Àbújá.
Láti Àbújá, àmọ́ sà.
Bẹ́ẹ̀ ni sà, ẹ kú ètò.
Ọlọ́run ní tó sà.
Ọlọ́run sọ.
Ẹ wá sà.
Yes sir.
Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ tí wọ́n nà gbégbé ajé yẹn.
Mm, mm, mm,
Ṣẹ́ni bàbá sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa.
mm,
Kò sí ní àwọn ọmọ yẹn ṣe ètò ìwọ́n lè nà wọ́n yẹn. Wọ́n fẹ́ rí ìpìlẹ̀ dáadáa.
hmm.
Àkọ́kọ́, àwọn ọkùnrin mẹ́rin tí wọ́n lọ ibi obìnrin kan.
Obìnrin
Yúnífọ̀mù kan náà jọ wà lọ́jọ́ wọ̀. Sáwọn tí ń kọ́ wọn làwọn yẹn ni àbáwọn tó jọ ń gbé akẹ́kọ̀ọ́ ń bẹ̀.
à ń gbọ́ yìí.
Torí mo kàn náà sọ pé ẹnà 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 dáadáa ni wọ́n dà ń lọ ọmọ yẹn.
Ẹ̀hẹ́n.
Bí èèyàn bá lẹ́mìí Ọlọ́run nínú dáadáa sà, èèyàn yẹ kó èèyàn lọ ẹranko bí wọ́n ti na àwọn ọmọ yẹn.
Yes sir. Tọ̀ tọ̀
Ó ti pọ̀ jù. Àìsàn ọ̀nà lè ní ebi báyìí ní ebi ń bò náà ló lọ́nà ọmọ yẹn ń ṣẹ̀ mí.
tọ̀ tọ̀.
Àìmọye oríṣiríṣi nígbà táwọn wà kékeré kí wọ́n sọ̀rọ̀ sí wa ó ti pọ̀ wá gan ní kí wọ́n tó gbà náà wá lọ. Ìgbà mẹ́rin lọ́gbà fún Sunday èèyàn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo ẹ̀rọ ti wálẹ̀ tí ẹ̀rọ bẹ́ẹ̀ bá mẹ́rin kó gan tẹ́ bá mẹ́rin ní ìsìn tó bá lọ bí ó tó padà wá.
Padà wá tọ̀, ẹ ṣeun.
Tó Ọlọ́run ọba tó gbọ́ ẹgbẹ́ ní àwọn ọmọ yẹn. Àwọn afárá wọn lóyún tó ń bára wọn sọ̀rọ̀ kọ́ tí wọ́n fẹ́ lọ kílọ̀ lọ́dún lọ́wọ́ wọn lọ kílọ̀ tí wọ́n tẹ̀ wọn lórí.
Hmm. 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 Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìgbàgbé lórí ọ̀rọ̀ àwọn ìjọba Ọlọ́run ran Nàìjíríà lọ́wọ́ rẹ̀.
Àmì o, àmì o, àmì o.
Wọ́n sọ báwọn ọ̀rẹ́ mi lè pèsè tí Nàìjíríà jẹ́ ní ìsìn àwọn ọmọ orí ìwà ìgbẹ́ ìlú sọ. Oríṣiríṣi sì wà lórílẹ̀‐èdè yìí tó lè ran orílẹ̀-èdè lọ́wọ́ láti tẹ̀síwájú tó ran Nàìjíríà lọ́wọ́ tó ní kọ́ńtì wa ló ń dára ju bó lè wà lọ.
Hmm. Tọ̀, ẹ ṣeun. Àmì ẹjẹ́ àgbẹ̀pẹ̀ yìí láti orílẹ̀-èdè ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹgbẹ́ ìjọba.
Gbé pè yín láti orílẹ̀-èdè míì. Hello. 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 Àbà àbà àbà, ikú mọ̀ wọlé, àkókò yẹn ti kó wa ní papá mọ́ra.
Bẹ́ẹ̀ni, papámọ́ra.
Ẹ já ṣe bẹ́ẹ̀, ẹ já máa dágbére. Àní ká gbé ìpè láti orílẹ̀-èdè míì, àmọ́ ó rebete.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ àlẹ́ gbé pè wọ́n. Ẹ̀yin tẹ́ bá ní nǹkan míì tẹ́ fẹ́ bá wa sọ, a ní Kaftan Television Yorùbá ní Facebook, a ní ní YouTube, a ní ní Instagram.
Bẹ́ẹ̀ni. Àti Instagram.
Eléyìí tó bá ti wù yín, ẹ wọbẹ̀ lọ, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ bá dókítà Ọlámídé sọ̀rọ̀, ẹ bóyá lórí WhatsApp tàbí ẹ ó ní nǹkan míì tẹ́ fẹ́ bá wa sọ, tẹ́ rò pé ẹ fẹ́ kó jẹ́ public báwọn, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp 08034865342. Dákúndágbére.
Ẹ wá lé àrò lórí ọjọ́ mùsùlùkùn àkókò tó kọ́ wa nípa pamọ́ra títí ọ̀la tí a tún máa mú àkọ́tún ìròyìn wá sójú ìròyìn yín. Ń lè ní ọmọ yín, ọ̀rẹ́ yìí, Ànúlọ́pọ̀ ọmọ Ògúnníyì ń kí pé ká tún fi ire àti ìdùnnú pàdé lọ́la. Ẹ máa yáṣẹ́ o.
Ǹjẹ́ sísè ọ̀la tá àtúnjọ máa pàdé, MC tó gba skiyaski miskiyaski yagbayaski entertaining, refreshing and tantalizing yín náà ló ń sọ fún yín pé ó ṣe kí ni o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú, lẹ́ka ọrọ̀ ajé, eré ìdárayá, lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó lé kéńkà.
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá kárí.